Bobrisky náà ti lọ́ọ́ ṣiṣẹ́ abẹ kídìí ẹ̀ lè tóbi sí i. Ọkùnrin gbajúmọ̀ orí ẹ̀rọ ayélujára tó ń pe ara ẹ̀ lóbìnrin tó sì máa ń múra bíi obìnrin, Idris Ọlánrewájú Òkúnnẹ́yẹ táwọn èèyàn mọ̀ sí Bobrisky ti tún gbọ̀nà míì yọ láti fi dá àwọn èèyàn lójú pé obìnrin lòun. Gbogbo nǹkan tó bá gbà lòun yóò sì fún un láti máa dá gọ̀jọgọ̀jọ kóun sì máa jùdí bí obìnrin nígbà gbogbo, láti lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun ti ṣiṣẹ́ abẹ tí wọ́n fi ń yí ọkùnrin padà sí obìnrin. Lọ́dún tó kọjá ló bu ẹnu àtẹ́ lu ọkùnrin kan tó já ọ̀rẹ́ ẹ̀ sílẹ̀ lójijì. Nígbà tó ń sọ sí ọ̀rọ̀ náà, Bobrisky ní àwọn ọkùnrin ò ní ṣaláì má dojú tì ẹ́, àwọn èèyàn rádaràda kan, Ọlọ́run ṣeun tèmi ò kì í ṣe ara wọn mọ́. Lójúnà àti lè bùkún ẹwà ẹ̀ ní Bobrisky ṣe tún lọ ṣiṣẹ́ abẹ tí yóò mú kí ìdí ẹ̀ tóbi dáadáa ju bí ó ṣe wà tẹ́lẹ̀ lọ. Lópin ọ̀sẹ̀ tó kọjá yìí ló gbé fídíò ibi tó ti ń ṣiṣẹ́ abẹ náà sórí ẹ̀rọ ayélujára tí wọ́n máa ń fi ya fọ́tò, ìyẹn Snapchat, fáwọn èèyàn láti rí i pé lóòótọ́ ni nǹkan tóun ń sọ. Bákan náà ló tún gba ojú òpó ayélujára Facebook rẹ̀ lọ láti sọ fáwọn èèyàn pé iṣẹ́ abẹ tóun lọ fún kì í ṣe èyí tó rọrùn, ìrora ńlá ló wà nínú ẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ lórí káṣoge kínú òun sì dùn ni, òun ti ṣetán láti mú ìrora náà mọ́ra láti lè ṣe ohun tó wu òun. Ìrora iṣẹ́ abẹ ò lè dènà ìdùnnú mi, ẹ̀rù ìrora yẹn ń bà mí lóòótọ́, àmọ́ mi ò ní yéé ṣiṣẹ́ lórí àti lè rẹwà sí i, gẹ́gẹ́ bó ṣe wí. Bó tilẹ̀ jẹ́ pé kó tó ṣeṣẹ́ abẹ tó ṣẹ̀ṣẹ̀ ṣe yìí àti bí gbogbo ìmúra rẹ̀ ṣe jẹ́ ti obìnrin, àwọn èèyàn kò nígbàgbọ́ pé nǹkan ọmọkùnrin rẹ̀ ti yí padà sí tobìnrin. Nítorí èyí, ọ̀pọ̀ ìgbà ló ti fi ìtara sọ̀rọ̀ lórí bí wọn ò ṣe nígbàgbọ́ tí wọn ò sì fara mọ́ kéèyàn yí padà láti ọkùnrin sí obìnrin tàbí láti obìnrin sí ọkùnrin nílẹ̀ Nàìjíríà. Láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé òun kò mú un ní kékeré ló fi tún lọ ṣe iṣẹ́ abẹ tuntun yìí, tó sì tún gbé fídíò síta káwọn èèyàn lè rí i. Nínú fídíò ọ̀hún ni obìnrin kan ti dàyà délẹ̀ pẹ̀lú ìdí tó hàn pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ abẹ lórí ẹ̀ pẹ̀lú oríṣiríṣi nǹkan tí wọ́n dì mọ́ jọgọjọ̀gan ló wà níbẹ̀. Bobrisky kọ sábẹ́ fídíò náà pé mo ti ṣe ìdí tuntun míì, mò ń gbàdúrà kí gbogbo ojú egbò yẹn tètè jiná tán kíá. Yẹ̀yẹ́ làwọn èèyàn fi Bobrisky ṣe lórí ayélujára. Wọ́n ní ó kàn ń tan ara ẹ̀ jẹ ni, torí ara obìnrin táwọn ń wò nínú fídíò kì í ṣe ti Bobrisky. Wọ́n ní gbogbo nǹkan tó bá wù ú ni kó dánwò, títí dọ̀la làwọn mọ̀ pé kì í ṣobìnrin. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.